Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyàwó rẹ̀ ò ní kú mọ́ lójú. Ìwọ náà ní kú sọnù lọ́wọ́ àwa. Ìdí ní ọmọ àrókùn tayò. Ọ̀pọ̀ rẹ̀ láyé. Ọ̀ní kú mọ́ mi lójú ìyá mi. Ikú òní lè gbà ọ́ lọ́wọ́ àwọn agbára Ọlọ́run ọba. Gbogbo ẹni bá pé ọ̀pọ̀ sún ẹgbẹ́ ẹ̀kú. Ọ̀rọ̀ bí ẹ̀kú kẹlẹ̀ ẹ bá wò kó wọlé làwọn alápá wọn fi járí wọ kó lọ. Ọ̀tá rẹ̀ ọmọ ẹgbẹ́ agbára rẹ̀ káàkiri ni. Ẹ̀ẹ́dẹ́ pìrìpìrì lásán fún ẹ̀kú lórí o. Torí pìrìpìrì lásán fún ẹ̀kú lórí. Ọmọ orí ọ̀tá ẹ̀ lóko àbílẹ̀ ọgbẹ́ ní kò ní àkùkọ. Pìrìpìrì lásán fún ẹ̀kú lórí.
Ìyàwó rẹ̀ ò ní kú mọ́ lójú. Ìwọ náà ní kú sọnù lọ́wọ́ àwa. Ìbí ní ọmọ àrókùn tayò. Ọ̀pọ̀ rẹ̀ láyé. Ọ̀ní kú mọ́ mi lójú ìyá mi. Ikú òní lè gbà ọ́ lọ́wọ́ àwọn agbára Ọlọ́run ọba. Gbogbo ẹni bá pé ọ̀pọ̀ sún ẹgbẹ́. Ọ̀rọ̀ bí ẹ̀kú kẹlẹ̀ ẹ bá wò kó wọlé. Ọ̀rọ̀ bí ẹ̀kú kẹlẹ̀ ẹ bá wò kó wọlé. Ọ̀tá yóò jìyà púpọ̀. Òrò yóò jìyà púpọ̀. Ọ̀tá yóò jìyà púpọ̀. Àrẹ̀mọ́ tẹ̀mí nǹkan Olúwa tó yìí aya Kọ́láwọlé. Ìbìní ni wọ́n máa rókun tayò. Ìbìní ni wọ́n máa rókun tayò ọmọ rókun.
Lásìkò ilé bàbá yìí, èdè ni wọ́n sì mọ̀. Adákọ́sà, ogun ní lọ, ọlọ́bẹ̀ ìsìlò, ogun ní lọ, ẹni pínpín, ogun ní lọ, pátákó síwájú, ọlọ́wọ́ àtẹ̀lé, ẹni bàtà yìí, adákàtàkó, oní ó sọ̀rọ̀ ẹ̀kan ìyókù, ọ̀sẹ̀sẹ̀ kò yí, Dákú takọ́kọ́rọ́ àwọn òkú lórí jìbì ọmọ ẹrù ìṣàn ìṣàn tí omi lọ́lù gbẹ́dẹ́ gbẹ́gbẹ́ gbẹ́dù gbẹ́mi kẹ́lẹ́ kẹ́kúndé lọ́dún kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.